Àsìkò tí wàá tó lẹ́yìn tá a bá ṣe gbogbo ẹ̀ tán, olórí wa wọ́n fi ti tó mi létí wípé ṣe àṣẹ wà láàfin, àbí bẹ́ẹ̀ kọ́, olórí? Bẹ́ẹ̀ ni o, ókè wa bá lọ sáàfin.
The mother of the land has now decided
Ẹ ó gbé ní abẹ́.